Lẹ fẹ́?
Èpo ẹ̀gúsí. Èpo ẹ̀gúsí ni mo fẹ́ rà.
Ayọ̀lá, mummy. Mummy, kí ló ṣe?
Ọmọ rẹ ò ní kú, ọmọ ìtọ́wọ́ oníkọlà kú, ṣó gbọ́ mọ́ lọlé.
Wọléwọlé ṣe fún tó mi létí wípé àyíká ilé ẹ̀ máa dọ̀tí kó dáa.
Tí wọ́n bá dẹ̀ ṣe báyẹn pẹ̀lú ìtàn ṣe, wọ́n á tender apology fáwọn èèyàn pé.
Kí ọ̀gá tender apology letter.
Àbí.
₦3 ti lé lórí crate kọ̀ọ̀kan. Tí ìyá Dàmọ́lá bá wá lóun ò lè rà bẹ́ẹ̀, ẹni kó kọjá mi sílẹ̀, mi lè wá jẹ gbèsè.
Wọ́n ní wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ìlà.
Wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ lórí aago.
Ó múlé o tì pa, ẹrù wà ń bẹ̀, òkò kúrò, àwọn tó fẹ́ gbalé ò jẹ́ kán gbà.
Àwọn custom lọ gbọ́jà mi. Madam, mo ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ bí.
Jẹ́ àpẹẹrẹ ńlá kan lélẹ́yìí báyìí.